Àṣálẹ̀ yìí, Ọlọ́run, o ṣé o bàbá fún àánú yẹn sẹ́. Ní gbogbo ojoojúmọ́ là á máa gbé ọ ga. A tún dá gbogbo ògo àtọ́lá padà sí ọ̀dọ̀ rẹ ní àṣálẹ̀ yìí. Hey, o ṣé o. Hey, ṣé o púpọ̀ nínú ayé mi.
Olúwa mi
Èmi á dúpẹ́ oore Ọlọ́run ṣe láyé mi. O ṣé bàbá. Kò lóǹkà oore rẹ. Hey.
Jèhófà mi
Ṣé ó púpọ̀ nínú ayé mi. Èmi á dúpẹ́ oore Ọlọ́run ṣe láyé mi.
Ó rọ̀gbà yí mi ká. Ó tún fún mi
Fún mi láyọ̀ rẹpẹtẹ. Èmi á dúpẹ́ oore Ọlọ́run ṣe láyé mi. Ó ṣé bàbá, arúgbó ọjọ́, ó ṣé o. Hey! Ẹ̀mí mímọ́, ó ṣé. Hey! Hey!
Sóhun tí mo lè dà láyé.
Bẹ́ẹ̀ni o.
Ló lè mú mi
Gbàgbé rẹ̀ bàbá. Èmi á dúpẹ́ oore Ọlọ́run ṣe láyé mi.
Èmi ẹni àbáta láyé.
Hey!
Káfíńrà túbọ̀
Ìwọ ló gbé mi ga, èmi á dúpẹ́ oore Ọlọ́run ṣe láyé mi. Hey!
Jésù máa ṣe o.
Ó máa ṣe o.
Bàbá máa ṣe o.
Ó máa ṣe o.
Ayé ó ṣe o.
Ó máa ṣe o.
Èpè lẹ́yìn olódodo.
Ó máa ṣe o.
Tó fàyè mi ṣe ló yà wọ́n lẹ́nu.
Ó máa ṣe o.
Wọ́n ní màá kọ́ tán orísun yìí ò gbẹ.
Ó máa ṣe o.
Ọ̀rẹ́ mi wọ́n tẹ́lẹ̀ kó kọ́ dé wọ́n dọ́ta mi.
Ó máa ṣe o.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ó máa ṣe o.
Títí ayé mi.
Lóyè o, ó máa ṣe o.
Forever I will praise you, Baba.
Ó máa ṣe o.
Bàbá máa ṣe o.
Ó máa ṣe o.
Jésù máa ṣe o.
Ó máa ṣe o.
Àtúndayé ó ṣe o.
Ó máa ṣe o. Ẹhẹ́n. A gbé ọ ga ní àṣálẹ́ yìí, arúgbó ọjọ́, ṣé kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésè lólúwa o. Hey.
Èmi kò lè ṣe kémi máa yin orúkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni o, bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah o.
Bàbá
Àmì yin Olúwa o.
Ayérayé, mo
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Torí
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
ọ̀rẹ́ mi tún ní.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Èmi kò lè ṣe
Èmi máa yin Olúwa. Hey! O ṣé bàbá, bẹ́ẹ̀ ni kò ní àgùntàn. Hey!
Ó dá mi lọ́jọ́ kó
Ọ̀gá mi ní bàbá. Hey!
Ó bá dá mi lówùrọ̀, wọ́n sì fi bàbá mi.
Bẹ́ẹ̀ni. Hey!
Ó bá dá mi lọ́sàn, wọ́n sì fi mi balẹ̀ yá.
Bẹ́ẹ̀ni o. Hey!
Ó dá mi
Àwòrán ara rẹ̀.
Bàbá mi mo kúrú.
Aṣọ pé wọn kò kúrú. Lágbé kó bá ajẹ́gbé Ọlọ́run ga.
Bàbá mi mo dúdú.
Hey! Ajẹ́gbé Ọlọ́run dúdú. Hey!
Bàbá mi mo pupa.
Ajẹ́gbé Ọlọ́run pupa. Hey!
Bíbélì ló fi yé mi mo
Hey! Àwòrán ara rẹ̀. Hey! Èmi kò lè ṣe, èmi kò lè ṣe wà mí náà. Èmi kò lè ṣe, àṣẹ àgbo mi o. Èmi kò lè ṣe, èmi máa ṣe Olúwa o. Hallelujah o. Hey! Bàbá.
Jẹ́ Ọlọ́run àgbàlagbà. Àlọ́ mi ló jẹ́ Ọlọ́run àgbàwòye. Èmi kò lè ṣe kémi má yí Olúwa o. Hallelujah. Ogun táyé ń gbé sí mi. Bẹ́ẹ̀ni o, ogun Jésù gbé sí mi. Ó ṣé bàbá, yẹn wá ní ò jẹ́. Ogun ó borí ẹni oyè. Ogun táyé ń gbé sí mi o. Èyí ó sì ń gbé sí mi. Ọlọ́run ti rẹ ní ò jẹ́. Ogun ó borí ẹni o. Sára rèé, àyíká ọ̀tún. Àdúgbò ọdún súnmọ́ fún ọ. Sára rèé, àyíká òsì.
Olúwa, ẹ̀yin ni a tóbi jù.
Hey!
Olúwa,
Olúwa bàbá, adóbèjò, àrèbèdè ara bàbá, ẹ̀yin ni adóbèjò, àrèbèdè ara bàbá, ẹ̀yin ni adóbèjò, Olúwa. Olúwa, ẹ̀yin ni adóbèjò, Olúwa, ẹ̀yin ni adóbèjò, àrèbèdè àràbàtà, ẹ̀yin ni adóbèjò, àrèbèdè àràbàtà, ẹ̀yin ni adóbèjò, Olúwa. Hey! Hey!
Ẹ̀yin lálágbára.
Hey! Change of day. Hey! Ebete arabata. Arabata. Ẹ̀yin lóbèjò Olúwa. Olúwa. Ẹ̀yin ni atóbèjò. Olúwa. Ẹ̀yin ni atóbèjò. Àrèbètè àràbàtà. Ẹ̀yin ni atóbèjò. Àrèbètè àràbàtà. Ẹ̀yin ni atóbèjò. Olúwa. Hey! Hey! Bàbá mi o! Hey! Hey! Ó dára bàbá. You are good. Hey! My God, you are good. You are good to me. You are good. My God, you are good. My God, you are good. My God, you are good. You are good to me. You are good.
Lórí ayé mi, oh, you are good.
Ó dára bàbá.
Lórí iṣẹ́ mi, you are so good. Lórí ohun tí ẹ fún mi, you are good. Lórí ohun tí mo jẹ́, oh, you are good. Oúnjẹ tí ẹ fún mi, oh,
Ní àṣálẹ̀ yìí, Awólẹ̀ ajúbà rẹ, torí pé ìwọ náà ní Ọlọ́run yẹn sẹ́.
Ṣé o. Yes o.
Ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní ìṣẹ́jú dé ìṣẹ́jú, ní wákàtí wákàtí, bàbá, la fi ń gbé ọ ga, torí pé ìwọ náà ni bàbá. Awobi tí a ti bẹ̀rẹ̀ nínú ìrìn àjò yẹn àti wobi tẹ́ ẹ tún bá wa dé, pàápàá fún ìrìn àjò 2020. Hey, Olúwa ò ṣe, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò ṣe. Ó ní mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sá wá bá. Hey, mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Hey, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Hey, ọpẹ́lọpẹ́ rẹ, ọ̀tá ìbá ti kẹ́rù mi dànù. Hey, mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ. Hey, bàbá ò ṣe, adúpẹ́ tó nípa ní ọ gẹ́gẹ́ bí alágbàgbà, gẹ́gẹ́ bí alágbọ̀rọ̀dùn wa. Adúpẹ́ tó ní pé o ò jẹ́ kí májẹ̀mú ọ̀tá, o ò jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí.
Yes o.
O ò jẹ́ ká dẹni ìgbàgbé. Bí ayé ti fẹ́ kó rí, Ọlọ́run tí ò jẹ́ orí bẹ́ẹ̀ fún wa. Bí ọ̀tá ti fẹ́ kó rí, bàbá tí ò jẹ́ orí bẹ́ẹ̀ fún wa. Wò ó, ohun tí ọ̀tá ń fẹ́ ni pé ká tẹ̀bà tán, ká dẹ̀ máa wọ́bẹ̀ kiri.
Yes o.
Hey, gbọ́, ohun tí ọ̀tá ń fẹ́ ni pé, gbọ́, wo, wọ́n fi àṣeyọrí èmi àti ẹ̀, ìjákulẹ̀ láyé ń fẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ò ṣe, Ọlọ́run tí ò gbà fún wọn. Wò ó, ó ní ayé fẹ́ yẹ̀yẹ́ mi, ṣùgbọ́n hey, Ọlọ́run ni ó gbà. Hey, ayé fẹ́ yẹ̀yẹ́ àwa, ṣùgbọ́n Ọlọ́run ni ó gbà. Wò ó, ayé fẹ́ yẹ̀yẹ́ wa, wọ́n retí n tó fẹ́ mú bọ̀, ohun tẹ̀mí náà fẹ́ mú bọ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Gbogbo ìlépa wọn, gbogbo èrò wọn, Ọlọ́run tó sọ di asán. A dá gbogbo ògo padà fún ọ ní àṣálẹ́ sẹ́ lórúkọ Jésù. Olúwa, pa ọpẹ́ wa sẹ́.
Àmín.
Hey, ayérayé, ẹ ṣé o.
O ṣé o, bàbá.
Ẹ̀mí mímọ́, ò ṣé o. Láti January wá, àtúnyìn ọ ní àṣálẹ́ sẹ́.
Thank you, Jesus.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ mọ̀ ti fi mu. Ọ̀pọ̀ atẹ́gùn ló mọ̀ ti fẹ́. Wo, àwọn kan lájọ ṣe àná yẹn o.
Yes, Lord.
Ṣùgbọ́n tí wọ́n dẹ̀ tún ṣe òní. Alágbára, ò ṣe.
Thank you, Lord.
Torí pé o tiẹ̀ pa àwa mọ́. À ń jáde, a dẹ̀ tún ń wọlé láyọ̀ àtàlàáfíà. O ò jẹ́ kí búburú kankan ó ṣubú lù wá.
Thank you, Lord.
O ò jẹ́ kí àrùn kankan ó súnmọ́ lé tiwa. Ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ wa lára.
Yes, Lord.
Má kí kankan bí kò ṣe yíyẹ. A gbé orúkọ rẹ ga ní àṣọ Jésù. Olúwa, gba ọpẹ́ wa níṣẹ́.
Amen.
Torí pé ohun tó sọ ni pé oníkìkì ojú wa là ó máa fi rí. Bàbá, adẹ̀ ń rí, ṣùgbọ́n ò jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. A gbé ọ̀gá ni.
We exalt It's not as if we know how to do it.
Kì í ṣe pé a mọ̀ ọ́n ṣe. Kì í ṣe pé a gbé débẹ̀.
Or we are smart.
Kì í ṣe pé àdúrà wa ló tó bẹ̀.
Or we are
Ṣùgbọ́n a kàn rí àánú yẹn gbà ní.
Obtain your mercy.
Alágbára, ò ṣe.
Thank you, Lord.
Bàbá, ò ṣe.
Thank you, Lord.
Fún àánú tá a rí gbà láti January títí di àkókò yìí.
For the mercy you obtained. Since January up to this moment.
Torí pé ò fi wá sílẹ̀. Torí pé ò kọ̀ wá sílẹ̀.
You not leave us
Torí pé ò gbàgbé wa.
Thank you, Lord.
Bàbá, Olúwa, gba ọpẹ́ wa níṣẹ́.
Amen.
Ayérayé, gba ìyìn wa.
Amen.
Bàbá, Olúwa, gba ọpẹ́ wa.
Amen.
Alágbára, gba ìyìn wa.
Amen.
Adúpẹ́ tó ní pé òun gbọ́ tiwa.
Thank you, Lord.
Torí pé ó dẹ̀ tún gbọ́ tiwa ní àṣálẹ̀ yìí.
Yes, Lord.
Torí pé ó dẹ̀ tún béèrè, torí pé ó dẹ̀ tún rí gbà. Bàbá, ẹ̀mí mọ́, gba ọpẹ́ wa níṣẹ́.
Amen.
Ògo ni fún orúkọ rẹ o.
Hallelujah.
Gbogbo ẹ̀ṣẹ̀, ẹ̀mí mọ́, dáríjì wá.
Amen.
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 Mo pàṣẹ ní àṣálẹ̀ iṣẹ́.
I command tonight.
Gbọ́, gbogbo ọwọ́ alágbára tó gbá ayé rẹ mú tí òjò lọ, mo pàṣẹ àtọwọ́ àtàlágbára lórúkọ Jésù, idà mímọ́ dà, ó yá kó gé wọn dànù.
Every mighty hand that withhold your life, that makes you not to move forward, I command both the hand and that mighty fellow, in the name of Jesus. The sword of Holy Cut them into pieces, amen.
Gbogbo ọwọ́ tó dúró nínú ìrìn àjò yẹn sẹ́, tó ní kò sáàyè fún èmi àti ẹ láti tẹ̀síwájú, ọwọ́ kan dúró máa kàdàbà.
Everywhere in your journey, that say you and I will not be allowed to move forward. Yes, Lord.
Mo pàṣẹ sẹ́ lórúkọ Jésù, idà mímọ́ dà, ó yá kó gé ọwọ́ yẹn dànù sẹ́.
I command. In the name of Jesus. The sword of Holy Amen.
Gbogbo ọwọ́ aninilára tó ní ayé rẹ lára, tó ní ayé mi lára, mo pàṣẹ sẹ́, idà ẹ̀mí mímọ́, ó yá kó gé ọwọ́ yẹn dànù sẹ́.
Every end of oppression that is oppressing your life, that is oppressing my life, I command the sword of Holy Spirit. Amen.
Makeda alimazokeda.
Yes. Oh, yes.
Gbogbo ọwọ́ tó ń pọ́n ọ lójú nínú ìrìn àjò.
Everywhere that is afflicting your journey.
Ọwọ́ apọ́nilójú nínú ìrìn àjò.
The hand of affliction in your journey.
Mo pàṣẹ ní àṣálẹ̀ sẹ́.
I command tonight.
Idà ẹ̀mí mímọ́ ó yá kó gé ọwọ́ yẹn dànù sẹ́.
The sword of Holy Ghost. Amen.
Hey, Makeda Ali Mazokadaba.
Abba Father.
Ọwọ́ apọ́nilójú sẹ́.
The hand of affliction.
Èyí tó ń pọ́n ìrìn àjò rẹ lójú.
That is afflicting your journey.
Nínú ìrìn àjò yẹn sẹ́.
Yes.
Ọwọ́ apọ́nilójú.
The hand of affliction.
Èyí tó ń pọ́n ìrìn àjò èmi àti lójú sẹ́.
That is afflicting our journey.
Nínú ìrìn àjò yẹn sẹ́.
In the name of Jesus.
Mo pàṣẹ idà ẹ̀mí mímọ́ dà lórúkọ Jésù.
I command. The sword of Holy Ghost over you. In the name of Jesus.
Ó yá kó gé dànù sẹ́.
God of amen.
Gbọ́, gbogbo ọwọ́ tó bọ́ rìnrìn àjò tó dúró nínú ìrìn àjò rẹ sẹ́.
Every that is embarking on the journey with you. That is in your journey.
Tó ń dí ọ lọ́wọ́ tí òjò lọ.
Hinders you.
Gbogbo ọwọ́ àtakò.
Every hand of antagonism.
Gbogbo ọwọ́ àṣetì.
The hand of abandonment.
Mo pàṣẹ lórúkọ Jésù.
I command. In the name of Jesus.
Idà mímọ́ dà.
The sword of Holy
Ó yẹ kó gé ọwọ́ náà dànù sẹ́.
Amen.
Ẹ makada alibazakadaba. Gbogbo ọwọ́ tó ní kó máa kójọ tó dẹ̀ tó ń tú ká mọ́ ọ lọ́wọ́.
That is scattering what you've assembled.
Makadaba. Gbogbo ọwọ́ àtúrẹ́ká.
The hand that scatter goodness.
Gbogbo ọwọ́ àtúrẹ́ká.
The hand that scatter goodness.
Èyí tó ń túre rẹ̀ ká.
That is scattering your goodness.
Mo pàṣẹ sẹ́.
I command.
Idà mímọ́ dà lórúkọ Jésù.
The sword of Holy Ghost. In the name of Jesus.
Ó yá kó gé ọwọ́ yẹn dànù sẹ́.
Amen.
Ka alimazokedaba. Marua kadaba.
Yes, Lord.
Mazekeda alimazokadaba.
Oh, yes.
Gbogbo ọwọ́ tí ń bá ọ rìnrìn àjò sẹ́.
Hand that is keeping company with you.
Gbogbo ọwọ́ tí ń bá ọ rìnrìn àjò sẹ́.
The hand that is keeping company with you.
Gbogbo ọwọ́ tí ń dá ọ dúró ní kòríta àṣeyọrí.
The hand that is stagnating at the border of success.
Gbogbo ọwọ́ àṣetì.
Every hand of abandonment.
Ọwọ́ no.
The hand of no.
Ọwọ́ kò sáàyè láti tayọ.
Hand of no chance to be lifted.
Ọwọ́ kò sáàyè láti déèyàn.
The hand of no chance to be
Hey, makada alibasekedaba. Mo pàṣẹ sẹ́.
I command.
Idà mímọ́ dà. Ó yẹ kó gé dànù sẹ́.
Amen.
Wọ́n ẹ pariwo.
Shout.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Let's start this way.
Bàbá.
Father.
Ọwọ́ ilé wa lára mi.
The hand of our household in my body.
Wàá máa pariwo.
You be shouting.
Idà mímọ́ dà.
The sword of Holy Spirit.
Ẹ gé ọwọ́ yẹn lára mi sẹ́.
Cut off the evil hand.
Ẹ gé dànù.
Cut it off.
Ọwọ́ ilé wa.
The hand of our household.
Ọwọ́ ilé wa.
Hand of our household.
Lára mi.
In my body.
Wàá máa pariwo.
You be shouting.
Idà mímọ́ dà.
The sword of Holy Spirit.
Ẹ gé ọwọ́ yẹn.
Cut off the hand.
Ó yá gé.
Cut it off.
Ó yá gé.
Cut it off.
Ó yá gé.
Cut it off.
Ó yá dúró dò kò Jésù. Ee, bàbá mi o, ọwọ́ ilé wa lára mi sẹ́. Bàbá, bàbá, idà mímọ́ gé o. Olúwa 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 gé o. Gbogbo ọwọ́ ilé wa lára mi sẹ́. Lórúkọ Jésù bàbá, idà mímọ́ gé, idà mímọ́ gé. Olúwa gé, Olúwa gé, Olúwa gé, Olúwa gé, Olúwa gé, Olúwa gé, Olúwa gé o, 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 gé o. Jésù Olúwa wá.
Amen.
Ò bá dé gbàdúrà yẹn lásàlẹ̀ yìí.
Let's pray very well tonight.
Wò ó, tógun lé ò bá pani, tòde ò lè pani.
If your household battle doesn't kill you, external one can kill you.
Wò ó, ogun lé ló ń ṣílẹ̀kùn fún tìta.
It is the internal battle that opens the door for the death of external.
Jọ jágbá.
Let's pray.
Gbọ́, wàá pariwo sẹ́, ọwọ́ ilé wa lára mi sẹ́.
The hand of our household in my body.
Wo ọwọ́ wo kì í jẹ́ kí àwọn ọmọ ológo léèyàn ó dìde.
This amazing.
Ìwọ dẹ̀ fẹ́ dìde.
I want to rise.
Ọwọ́ yẹn á fẹ́ fara.
Yes.
Jẹ́ gbàdúrà ni.
Let's pray.
Ẹ pariwo sẹ́.
Shout aloud.
Bàbá.
Father.
Idà ẹ̀mí mímọ́. Ẹ gé ọwọ́ yẹn dànù sẹ́.
The sword of the Holy Spirit. Cut off the evil hand.
Hey, makadaba. Wọ ọwọ́ yẹn ló fara nínú ayé Abrahamu.
That had appeared in the journey of Abraham.
Wọ ọwọ́ yẹn tún kọjá, ó fara nínú ayé Isaki.
Same thing with the life of Isaac.
Wọ ọwọ́ yẹn tún kọjá, ó fara gbọ́ nínú ayé Jacob.
The evil Appeared in the life of Jacob.
Ṣùgbọ́n ńgbà tí Jacob tó rí ọwọ́ yẹn gé, wọ ìgbà yẹn ló tó rí ọ̀nà lọ.
Or he was able to cut off the hand. That was when his way was paved.
Wọ́n jẹ́ gbàdúrà níṣẹ́.
Let's pray.
Ẹ pariwo sẹ́.
Shout aloud.
Ọwọ́ ilé wa lára mi.
The hand of our household in my body.
Ọwọ́ ilé wa lára mi.
The hand of our household in my body.
Wàá máa pariwo.
Be shouting.
Ẹ gbẹ dànù.
Get dry.
Iná gbẹ dànù.
Fire call it to dry.
Iná gbẹ dànù.
Fire call it to dry.
Ọwọ́ ilé wa.
The hand of our household.
Ọwọ́ ilé wa.
The hand of our household.
Lára mi.
In my body.
Iná Ọlọ́run o. Ó yá gbẹ dànù.
Cut it off.
Ẹgbẹ́ wọ́n yẹ dànù. Ó yá dúró dà. Kọjá. Bàbá mi o, ayérayé, ọwọ́ ilé wa lára mi. Ó yá gbẹ o, ó yá gbẹ o, ó yá gbẹ o, ó yá gbẹ o, ó yá gbẹ o. Bàbá, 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 ọwọ́ ilé wa, ó yá gbẹ o, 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 ó yá Gbẹ o. Ó yá, gbẹ o. Ó yá, gbẹ o. Lára mi. Ó yá, gbẹ. Ó yá, gbẹ. Ó yá, gbẹ. Ó yá, gbẹ. Jésù Olúwa wá. Wọ́n ẹjẹ́ gbà dáadáa.
Let's pray.
Makada alibazakadaba. Wọ́n lọ́wọ́ bí tó o ti jáde.
Examine your household.
Wọ ìpìlẹ̀ bí tó o ti jáde.
Examine the foundation of your household.
Ìwọ náà lọ wo, lọ padà kó lọ wo ìrìn àjò yẹn.
Go and examine that journey.
Wò ó wá wo tí wọn náà rìn lọ́wọ́lọ́wọ́.
Consider your present journey.
Ọwọ́ ilé ni.
It's an household hand. Yes.
Jágbàdúrà.
Let's pray.
Ìwọ náà wo.
Examine it.
Ẹ pariwo sẹ́.
Shout.
Bàbá.
Father.
Ẹ pé bàbá, jẹ́ kí ọwọ́ yẹn ó gbé lára tèmi lásàlẹ̀ iṣẹ́.
Let that evil drop in my body tonight.
Ọwọ́ ilé ni.
It's an household hand.
Wo ogun bí bàbá ti rí bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe máa rí. Ọwọ́ ilé ni.
Battle that is called like father, like son. It's an household hand.
Ogun bí ìyá ti rí bẹ́ẹ̀ lọmọbìnrin ẹ ṣe máa rí. Ọwọ́ ilé ni.
It's an household hand.
Ẹ maka ali mazokeda ali masakadaba. Mo dúró nínú májẹ̀mú Ọlọ́run yà sálẹ̀ sẹ́ báyìí. Mo dúró nínú ìpè bàbá mi Ọlọ́run ẹgbẹ́ Táíwò Òjó Ọlọ́run májẹ̀mú àánú máyídà kádìbà kúlì mọ̀ sàtàjàbà. Gbọ́, ọwọ́ ilé tó bọ̀ rìnrìn àjò tó dá ọdún ní ìkórìtà àṣeyọrí, mo pàṣẹ pẹ̀lú iná, ọ̀yà kò gbẹ lára rẹ bá. Oh my God, makeda aliba zakadaba. Jọ̀ọ́ jẹ́ kí iye rẹ̀ ó ṣí lásàlẹ̀ sẹ́ makeda. Ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló olódodo yóò ṣe? Olódodo máa gbàdúrà ni. Ìwọ náà lọ wo foundation yẹn wò. Wọ́n ní amúkun ẹrù ẹ wọ́, olókèlè ń wò, ẹ wò sàlẹ̀.
Oh yes.
Wò ó yẹ kó ti sáré jù báyìí lọ, ṣùgbọ́n wo ibi tó o ti jáde.
This is not where it's supposed to be.
Wọ́n
Yes.
Gbàdúrà yẹn.
Pray.
Máa kàdàbà maruakeda alimazokeda bakulimoshintayaba. Ẹ pariwo.
Shout aloud.
Ọwọ́ ilé wa lára mi sẹ́.
My body.
Wàá máa pariwo. Ah, ọwọ́ ìran tí mo ti jáde.
The generation
Ọwọ́ ilé bàbá mi lára mi. Ọwọ́ ilé ìyá mi lára mi. Yìí tó ṣiṣẹ́ àtakò, yìí tó ṣiṣẹ́ ìdíwọ́. Wàá máa pariwo. Iná mi mọ́. Àrùn dànù. Àtọwọ́ àtọlọ́wọ́. Iná Ọlọ́run. Àrùn dànù. Àrùn dànù. Àrùn dànù. Ọyọ dúró àkọ́jẹ́. Bàbá mi o, ayérayé, ọwọ́ ilé wa lára mi. Ó yá, ró dàdà. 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 Bàbá, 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 ó yá, ró, bàbá, ró, bàbá, ọwọ́ yá, ó yá, ró, bàbá, ó yá, ró, ó yá, ró. Jésù Olúwa wá. Mo wà lórí ọwọ́ yẹn sẹ́, máa kéde. Maruaka alibasotaya kulima sakadaba. Maruaka alibasotayaba. Gbogbo ọwọ́ tó o máa ń kàn ní ìkórìtà àṣeyọrí, mo rán iná lórúkọ Jésù.
Every
Ó yá, kó ru ọwọ́ yọ̀dà.
Consume the enemy.
Wọ́n ọwọ́ kan ló ń kàn ní ìkórìtà àṣeyọrí rẹ̀.
You do come up with a hand at the junction of your success.
Ọwọ́ kan ló ń kàn tí òjò lọ.
It is that hand that makes you not have your way.
O fẹ́ lọ, ṣùgbọ́n nǹkan ọwọ́ kan.
You want to pass, but you do come up with a hand.
O fẹ́ tẹ̀síwájú, ṣùgbọ́n òun ti gbọ́ òun kan ọwọ́ kan nínú ìrìn àjò.
You want to progress. You come up with a giving end in your journey.
Ọwọ́ yẹn òjò tẹ̀síwájú.
That hand makes you not to progress.
Wò ó, gbogbo ọwọ́ tó ń kàn.
Every you do come up.
Máa ka alibasaka ní kòríta àṣeyọrí rẹ sẹ́ tí òjò lọ. Mo pàṣẹ lórúkọ Jésù, ọwọ́ yẹn dà, ó yá kó gbẹ́dànù bá. Hey, malaba sakadaba makuli masinta ali maruaka ali mozotaya kuli mosinta. Wọ́n ọwọ́ kan ló ń kàn nílé ọkọ yẹn tó wà, ọwọ́ kan ló ń kàn níbẹ̀.
You come up with a hand there.
Wọ́n ọwọ́ kan ló ń kàn nínú ìrìn àjò yẹn sẹ́.
You do come up with your journey.
Gbọ́ o sáré títí bíi kò làlùyọ, ṣùgbọ́n ọwọ́ kan ló ń kàn tó ń já ọ bọ́.
You strive to make This even that you do come up with makes you to experience downfall.
Gbọ́ wàá dìde, tó bá tún yá wàá tún ṣubú padà.
It makes you experience rise and fall.
Ọwọ́ kan ló ń já ọ bọ́.
It's the giving that is pulling you down.
Mo pàṣẹ ní àṣálẹ̀ sá.
Tonight.
Gbọ́, gbogbo ọwọ́ tó ń já ọ bọ́ lókè tí òjò dúró lókè, mo pàṣẹ náà lórúkọ Jésù, idà mímọ́ rẹ̀, ó Yá kó ru ọwọ́ yẹn dànù.
Listen. Everyone that is pulling you down that makes not to maintain that top position. I command in the name of Jesus. Instead of
Ó yá kó ru ọwọ́ yẹn dànù. Ó yá kó ru ọwọ́ yẹn dànù. Ó yá kó ru ọwọ́ yẹn dànù. Ẹ pariwo.
Shout.
Bàbá, ẹ tì í jáde lára mi sẹ́.
Father. Send it out of my body.
Ọwọ́ ìrì tó ń ṣiṣẹ́ ìdádúró nínú ayé mi sẹ́.
Invisible hand.
Wàá máa pariwo. Iná mi máa o. Ó yá, tì í jáde kó nínú ayé mi. Ọwọ́ ìrì tó ń ṣiṣẹ́ ìdádúró nínú ayé mi sẹ́. Wàá máa pariwo. Idà mi máa o. Iná mi máa o. Ó yá, tì í jáde. Ó yá, rọ́ dànù. Ó yá, dúró dà kọjá. Bàbá mi o, gbogbo wa àyà ayérayé tó ti bàbá tó ń ṣe ìdádúró nínú ayé mi sá. Bàbá, ó yá, ó yá, iná mi má ti jáde o, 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 ti jáde o. Bàbá, iná dà, ó yá, ti jáde, ti jáde, ti jáde. Bàbá, ọwọ́ yẹn dà, ó yá, ti jáde, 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 ó yá, ti jáde. Jésù Olúwa wá.
Amen.
Ó ní agbára Ọlọ́run yí ọwọ́ padà. Èyí tó tí ó ṣe láyé mi ó tó gẹ́. Ẹ jáwọ́, ẹ túwọ́ lọ́rọ̀ ayé mi o. Agbára Ọlọ́run pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Gbọ́, gbogbo ọwọ́ kọ́wọ́ èyí tó ń bẹ nínú ìrìn àjò èmi àti ẹsẹ̀ tó ń ṣiṣẹ́ ìdádúró, tó ń ṣiṣẹ́ ìdíwọ́, mo pàṣẹ ní àṣálẹ́ iṣẹ́, ọwọ́ yẹn dẹ̀, ó yá kó gbẹ dànù fún.
Everywhere. In our respective journey.
Gbọ́, ẹ̀pẹ́lẹ̀ kan ṣiṣẹ́.
Once again.
Bàbá, gbogbo ọwọ́ ayé lára mi.
Everywhere in their body.
Ọwọ́ ayé.
The evil hand.
Wo wọn lọ́wọ́ ń bẹ lára ẹ̀.
They say it's a victim of a giving hand.
Wọn ní ẹ filẹ̀.
And let me
Wọn lọ́wọ́ ló ń bẹ lára ẹ̀. Wo ọwọ́ àwọn àgbà ni, ọwọ́ ayé ni.
It's an evil hand.
Jọjá gbàdúrà.
Let's pray.
Bàbá, gbogbo ọwọ́ ayé lára mi, jẹ́ ó gbẹ dànù lásàlẹ̀ iṣẹ́.
Every evil hand in my body. Let it dry out tonight.
Finá gbé ọwọ́ yẹn dànù.
Let it dry out.
Bàbá, gbogbo ọwọ́ ayé lára mi sẹ́, wàá máa pariwo, iná Ọlọ́run o, iná Ọlọ́run o, ẹ gbé ọwọ́ yẹn dànù, ẹ gbẹ dànù pátápátá. Ó yẹ dúró dò kọjá. Bàbá mi o, ayẹyẹ Olúwagbá, Olúwagbá, Olúwagbá dànù, Olúwagbá dànù, Olúwagbá dànù, Olúwagbá dànù, Olúwagbá dànù. Bàbá, gbé ọwọ́ yẹn, Olúwa, gbé ọwọ́ yẹn, Olúwa, gbé ọwọ́ yẹn, Olúwa, gbé o, Olúwa, gbé o, Olúwa, gbé o. Bàbá àkótó, Olúwa, gbé o, Olúwa, gbé o, Olúwa, gbé o, Olúwa, gbé o, gbé ọwọ́ yẹn, Olúwa, gbé ọwọ́ yẹn dà, Olúwa, gbé dànù, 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 Olúwa, gbé dànù. Jésù Olúwa wá. Gbogbo ọwọ́ ayé lára wa sẹ́.
Every satanic hand in our life.
Mo pàṣẹ ní àṣálẹ̀ sẹ́ lórúkọ Jésù, idà mímọ́, ó yá kó gbé ọwọ́ yẹn dànù sẹ́.
I command. Tonight. In the name of Jesus. Amen.
Ó ní rántí mi Olúwa, Olúwa má gbàgbé. Hey, rántí mi Olúwa o, Olúwa má gbàgbé mi o. Hey, rántí mi nínú àánú rẹ. Hey, kò sí fífẹ́ rẹ gbà mí. Ó gbẹrẹgbẹ ọkàn mi, Olúwa má gbàgbé mi o. Mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀run kó rántí ẹ lórúkọ Jésù.
Amen. Oh, yes, Lord.
Ayé rẹ dìde.
Amen.
Ayé rẹ dìde.
Amen.
Ẹnìkan ó gbé ọwọ́ méjèèjì kọ́ tẹ.
Somebody strike two hands.
Mo súre lálẹ́ yìí.
I bless you tonight.
Ilẹ̀kùn àyànmọ́ eléyìí tó tì láti January.
The door of destiny that is shut since January.
Mo bí Olódùmarè.
I beg Almighty God.
Bọ́ ọ bá sàmì, lẹ̀kùn yẹn sí níwájú rẹ.
If you're able to say amen. The door is open. Amen.
Màṣẹ́ kèrú àdámàkáyà màkàbà.
Oh, yes.
Mo gbàdúrà.
I pray.
Agbára tí ń dá ọ lẹ́jọ́ ní kòríta àṣeyọrí.
The power is judging you at the border of success.
Lórúkọ Jésù, agbára yẹn lana dà.
In the name of Jesus. The power is consumed. Amen.
Àkéyà màrúwà dàyà màkàbà. Láàrin.
Yes, sir.
Ẹ̀rí sì wà o.
Yes, sir.
Ẹ̀rí sì kù.
There is testimony.
Ẹ jẹ́ nìkan gbàdúrà.
I will pray tonight.
Kí ni ń dí ẹ̀rí mi lọ́wọ́?
What is hindering my testimony?
Ẹ máa pe àwọn èèyàn wọlé o.
Invite people.
Ìgbà 12 ni kẹ́ ẹ sí à program alẹ́ yìí.
12 times you share this program tonight.
Ẹ̀yin kan bẹ tó jẹ́ pé ìyanu last minute ó máa wọnú ayé yín wá.
Some of you, the last minute locate your life. Amen.
Máa sí àrẹ̀, máa sí àrẹ̀, máa sí àrẹ̀.
Kí ni ń dí ẹ̀rí mi lọ́wọ́?
What is hindering my testimony?
Olúwa gbé mi.
Oh Lord, swallow it.
Kí ni mo ní kó Olúwa Ohunkóhun tí ń dí ẹ̀rí mi lọ́wọ́.
The Lord should swallow it.
Olúwa gbé mi.
Oh Lord, swallow it.
Olúwa gbé mi.
Oh Lord, swallow it.
Ọyọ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 . Àmàgáyàrí àmàsálìdà. Ohunkóhun tí ń dí ẹ̀rí mi lọ́wọ́. Bàbá gbé mi o. Olúwa gbé mi o. Olúwa gbé mi. Ọ̀yá gbé mi. Bàbá, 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 gbé mi. Olúwa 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 gbé mi. Jésù Olúwa wa.
Amen.
Láàrin o tí gbàdúrà yẹn. Experience is good, but testimony is better than experience.
Ìrírí dáa. Ṣùgbọ́n ẹ̀rí sàn ju ìrírí lọ.
And ẹ̀rí dáa.
Yes, sir, testimony is good.
Àbí ìrírí dáa. Ṣùgbọ́n ẹ̀rí sàn ju ìrírí lọ.
Experience is good. But testimony is better than experience.
Bẹ́ẹ̀yàn bá ní ìrírí ìlàkọjá tó le, bí ó bá lẹ́rìí, ayé ò tó máa fìrírí bù.
If somebody is have serious experience of affliction, without testimony, they will use experience to lambast him.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Iyì ènìyàn ni kò ní ẹ̀rí.
Yes, it is good for you to have
Màkáyàrí màkàbà.
Yes, sir.
Ẹ jẹ́ nìkó sọ̀rọ̀.
Let somebody speak up.
Láàrin alẹ́ yìí sí alẹ́ tó o gbọ́dọ̀ dákẹ́.
Yes, sir. Yes, sir.
Kí ni tí ń dí ẹ̀rí mi lọ́wọ́?
What is hindering my testimony?
Lórí ẹyọ kan tí mò ń tẹnu mọ́ yẹn.
Yes, sir.
Ìgbà méje là á gbà.
Seven times we are going to pray.
Ìgbà kejì là ń lọ yìí.
This is second time.
Kí ni tí ń dí ẹ̀rí mi lọ́wọ́?
What is hindering my testimony?
Bàbá mi, ẹ gbé mi.
My Father, swallow it.
Iná ẹ̀mí mímọ́.
Holy Ghost fire.
Ẹ bá ń gbé mi.
Swallow it.
Iná ẹ̀mí mímọ́.
Holy Ghost fire.
Ẹ bá ń gbé mi.
Swallow it.
Iná ẹ̀mí mímọ́.
Holy Ghost fire.
Ẹ bá ń gbé mi.
Swallow it.
Ọ̀yọ́yọ́yọ́yọ́yọ́yọ́.
Jésù. Ẹ̀mí mọ́ o.
Amaru akabaru ayamasali akabaru amadali elumeru ekeye meseli adayamakabaru ada ẹkẹ ya amaru adali kaba amaru akaba amasadali akaya anamaru akaba du ayamasalia. Iná Olúwa, ẹ gbé mi o, ẹ gbé mi o, ẹ gbé mi, ẹ gbé mi. Iná Olúwa, ẹ bá ń gbé mi. Ọyọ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 . Ẹ gbé mi. Iná ọya, ọya, gbé mi, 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 ọya, iná, gbé mi, gbé mi. Jésù Olúwa wá.
Amen.
Láàárẹ̀.
Yes, sir.
Ọjọ́ àkọ́kọ́ ni ẹ̀rí Dáníẹ́lì ti ń bọ̀.
The testimony was coming.
Daniel 10:10. Ṣùgbọ́n balógun Páṣíà yìí náà ni o.
The prince of Persia was the one.
Ó sì dúró lójú ọ̀nà. Ó sì dá áńgẹ́lì dúró.
He prevented that angel stopping.
Dáníẹ́lì sì gba bíríbírí fún ọjọ́ 21.
21 days.
Ọlọ́run á wọlé pé kí làwọn èyí tó ń ṣe níbi ọ̀yà tó ti lọ.
God looked at what is that angel did there? He should have
Àwọn ni wọn ò release ẹ̀rí ẹ̀ ni.
They didn't release testimony.
Ta ló dá dúró?
Who stopped the angel?
Wọ́n ní ẹ wọlé.
Look down.
Nígbà Olúwa wá rí.
When God saw it,
Lọ́wọ́ á rí i pé balógun Páṣíà ó ti dá áńgẹ́lì dúró.
he realized the prince of Persia stopped the angel.
Ọwọ́ ara áńgẹ́lì ẹ̀jẹ̀ Michael pé lọ́ọ́ bá ẹ̀jẹ̀ Gabriel lọ́ba.
He sent angel Gabriel. Come with him. Angel Gabriel, come with him.
Angel yẹn wá wá.
The angel went there.
Olọ́sẹ̀sẹ̀ wá fi ẹ ó lé pé lọ deliver.
Just go and deliver.
Agbára tí ń dí ẹ̀rí lọ́wọ́ sà.
That's father in that testimony.
Ẹ sà.
Sir.
Ẹgbẹẹgbẹ̀rún ènìyàn gbàdúrà.
Thousands of people prayed.
Ó yẹ kó ti sọ̀rọ̀ ẹ̀rí ṣùgbọ́n májẹ̀mú kẹtàkó.
The person should have testified, but he convictly opposed his prayer.
Ẹnìkan sàmì.
Somebody say amen.
Ohunkóhun tí ń dí ẹ̀rí rẹ lọ́wọ́.
Whatsoever is hindering your testimony.
Báyìí lọ́lúwa sọ.
God says the Lord.
Iná gbẹ̀mí níwájú rẹ.
Follow it, amen.
Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer point.
Ìgbà kẹta rẹ o.
Yes, sir.
Kí ló dúró níwájú ẹ̀rí mi?
What stand before my testimony?
Tó ń di lọ́wọ́.
That is hindering my testimony.
Iná Olúwa.
Fire of the Lord.
Ẹgbẹ́ mi o. Ọ̀yọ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 ̀.
Ẹ mi bò.
Àkáyà maru adáleke yaba sadaya. Aroma daya kapa. Iná ọ̀yà gbẹ̀mí lálẹ́ yìí gbẹ̀mí o. Iná Olúwa gbẹ̀mí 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 gbẹ̀mí.
Oh, yes.
Ọ̀yà gbẹ̀mí, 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 ọ̀yà gbẹ̀mí. Jésù Olúwa wa.
Amen.
Ìgbà kẹrin la fẹ́ lò.
Yes, sir.
Ìdí tó fi gbọ́dọ̀ gbàdúrà yẹn rèé.
The reason why you must pray is this.
Jésù Olúwa wa.
Amen.
Ìgbà kẹrin là ń lọ yìí.
Yes, sir.
Mo rí ẹni ó mú yẹn lọ bí àdúrà.
I have seen someone that
Ẹni ó mú lọ bí àdúrà ń sọ ẹ̀rí.
The person that he took there testify.
Ẹni ó mú yẹn lọ béèrè pé ṣe bẹ́ẹ̀ mi mo mú ọ wá.
The person that took I am the one that brought you here.
Ó wá ń bi wò mí sà.
Look at me, sir.
Ó máa ní ẹ̀rí.
Amen.
Ó wá ń béèrè pé abẹ́ẹ̀rí lágbájá tí mo mú wá ni.
Was asking. Look at some person that I brought here.
Mo wá ní Olúwa.
I said, "Oh Lord,
Kí ní dí òun lọ́wọ́ tí ò fi lẹ́rìí?
what is hindering that makes not have testimony?"
Olúwa ní ọwọ́ kan bẹ lára tiẹ̀.
Yes, sir. He is a victim of a giving hand.
Àfi bí iná bá lé ọwọ́ ń jáde.
Fire must cast out the hand.
Ọjọ́ tó bá ti gbàdúrà tó lé ní ọjà.
Whatever he prays and intense prayer, he must fight.
Ìmàkàdàrí àmàsà. Ìgbà karùn-ún náà lọ yá àgbà.
Yes, sir.
Ẹnìkan ni ó kígbe.
Somebody shout aloud.
Ẹ sà.
Sir.
Ọ rí ẹni tó ló ń ṣe interview ní Òṣèǹgèrè.
Look at somebody that did interview. Yes, sir.
Ó níbẹ̀ náà wọ́n ti pòun fún sẹ́.
Yes, sir.
Ó rí màmá tó tún deliver message ẹ̀ lánàá.
Yes, sir.
Pé ọdún 2.5 táwọn ti rí sẹ́kàn rèé, ọdún 2.5.
Just 2.5 years. Yes, sir.
Àwọn sì ń gbé ìlú lọ́rọ̀, wọn dẹ̀ rí sẹ́ fọ́dún 2.5 pé àwọn wà 72 hours ìjọ Monday.
Sir. 72 hours. Yes, sir.
Lálẹ́ àná ló ń sọ ẹ̀rí tiwọn.
Exactly.
Ibẹ̀ náà wọ́n ti ṣe interview.
Yes, sir.
Ibẹ̀ náà wọ́n ti ní wọ́n wá bẹ̀rẹ̀ ṣẹ́. Àwọn wálé wá gbàdúrà láti London ni.
She came here to pray.
Wọ́n ti wá pè wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí àti gbọ́ o.
And she was called. Now you have been Exactly, another one.
Wọ́n yàtọ̀ sí tọkùnrin tí mo tún sọ. Iyì àdúrà ní kí ẹ̀rí ó tẹ̀lé.
Ah, Jesus.
Agbára tó takú tí àdúrà rẹ tó ń dí ẹ̀rí lọ́wọ́.
Power that is against your prayer. That is hindering your testimony.
Ẹ wo bí àmì ti lé.
Look at wherever is thunderous.
Agbára yẹn lọ náà.
Amen. Yes, Lord.
Màkáyà Márùwàdà.
In the name of Jesus.
Ìgbà 12 ni ẹ sí ààrẹ o.
Times you share it.
Ẹ ké. Yóò pé 12 tó máa ṣe àrẹ.
12 times.
Kí ni ń dí ẹ̀rí mi lọ́wọ́?
What is hindering my testimony?
Ìgbà karùn-ún rèé.
This is the fifth time.
Iná Olúwa.
Fire of the Lord.
Ẹ gbé mi.
Swallow it.
Kí ni ń dí ẹ̀rí mi lọ́wọ́?
What is hindering my testimony?
Kí ni ń takò ẹ̀rí àdúrà?
What is opposing the testimony of my prayer?
Iná Olúwa.
Fire of the Lord.
Ẹ gbé mi.
Swallow it.
Ayọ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 . Ayé àkàbàrú àmàdà. Àyàmàrú àdáyàkàbà. Elumeseli àkàpà. Iná gbé mi. Iná gbé mi. Iná gbé mi. Iná gbé mi. Ẹ̀mẹ́mẹ́ má fi iná gbé mi. Ẹ̀mẹ́mẹ́ má fi iná gbé mi. Ẹ̀mẹ́mẹ́ má fi iná gbé mi. Olúwa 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 gbé mi. Bàbá, ẹ gbé mi o. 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 Jésù Olúwa wá. Ìgbà kẹfà rèé o.
This is the sixth time.
Ohun tí ń dẹ́rìí mi lọ́wọ́.
What is hindering my testimony?
Olúwa tiná bọ̀.
Oh Lord, set it ablaze. Set it ablaze.
Láàrin.
Yes, sir.
Ìjà ní tẹlomi.
Some people is to fight.
Òdì ní tẹlomi.
Some are keeping malice.
Ọ̀tẹ̀ ní tẹlomi.
The is some people's own.
Òkùnkùn ní tẹlomi.
That is some people's own.
Páńpẹ́ ní tẹlomi.
Trap is some people's own.
Wọ́n bá ti gbàdúrà.
After praying, they know how to set trap for you.
Wọ́n ti mọ bí wọ́n ṣe ń kẹ́ ẹ lẹ̀ fún. Orí ọmọ tí máa jà wájú chọ́ọ̀chì ń gbà kan.
That lady that used to fight at the church the other time.
Àti ẹ̀mí kan ní ń bẹ lára rẹ̀.
She was a victim of a After praying for
Wọ́n bá ti gbàdúrà tó le. Iwájú chọ́ọ̀chì ni ó ti jà. Á ní mi ọ̀rọ̀ ru o.
Say, I'm so
Wọ́n á lọ́mọ tó gbére ní ìsìn mọ́ ní ìjà yìí.
The lady that just back up the sunglasses.
Á jà tí ó da nǹkan rú.
She will fight and scatter things.
Ìjà rẹ̀ rọrùn bàjẹ́. Ẹgbẹ́ tó wà bí wọ́n bá ní aṣọ Kàmpálà là á wọ̀, á ní léèsì lèmi ọwọ́, á ní Kàmpálà tẹ́ ra 100,000 lé lórí owó tẹ́ fi lé.
Kampala that
Wọ́n lówó ọkọ̀ lá ní àfiṣe, á ní kò possible. Á tún gbogbo kìíní nǹkan.
She will scatter everything.
Ọjọ́ tí ọwọ́ Olúwa tẹ̀ ó dàbí òru àánú ni.
The day the end of God have Yes, sir. Do not mercy.
Ẹ orí bẹ́ẹ̀ mi yẹn ti ń sọ̀rọ̀.
Yes, sir.
Ó ní èmi ni ẹ̀mí tí ẹ̀gbọ́n bàbá rẹ̀ rán sí la láti mú kọ́mọ tẹ̀síwájú tàbí kọ́mọ ní ibùjókòó.
I am the spirit my uncle sent to about to make her not to progress and not matrimonial home.
Mo wá ní kí òru Àánú ni àbí?
Yes, sir.
Bọ́ wá ní kí ló ṣe?
I said, what is the offense?
Ó ní kí ló dé tí bàbá rẹ̀ fẹ́ràn rẹ̀?
Then why? Our father loved us so much.
Ó ní torí a rí pé bàbá rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
Our father loved her.
Torí ẹ̀ la fi fẹ̀mí yẹn sí la láti dàrin àjò rẹ̀ rú.
That's why they possess spirit To scatter her journey.
Ájà lọ́jà, ájà lé, ájà wájú chọ́ọ̀chì, ájà ń gbòòrò.
She fight market at home, in front of the church.
Tó kọ̀rọ̀kọ̀ tó fẹ́ fẹ́.
You have no man to marry her.
Bọ́ bá ti jà tó ojú ọ̀wálẹ̀ padà.
After fighting, she will be sober later.
Lójú ẹsẹ̀ tẹ́rì tẹ́ ẹ̀mí yẹn tí iná mú lára rẹ̀ tọrọ bọ́jọ́ kò jẹ́ ń jẹ fún ọjọ́ 3.
The moment the spirit caught the spirit. She became cool and calm. Not eat for 3 days.
Ọjọ́ 3 kò jẹun.
3 days.
Tí n bá ní kí lọ́ọ́ jẹ, á ní òjò máa lọ.
I say, what do you want to eat? You say Ojo, Just take your leave.
Sọ̀rọ̀.
Talk.
Á ní mi ò sọ̀rọ̀.
I have nothing to say.
Torí ìgbà tẹ́mi yàn jáde, iná wá sọ di arọ sí nínú.
When the spirit was still Fire crippled that spirit in her body.
Ẹ̀mí yẹn wá darọ nínú ẹ̀. Ẹ̀mí yẹn wà lágbára mọ́.
The spirit was crippled and the spirit became powerless.
Ó ń gán wà á lè kú òní chọ́ọ̀chì.
And she was unable to leave the church.
Ọwọ́ àjọkò lọ́wọ́ á ní ẹ fi mí lẹ̀.
She took her seat. She said, "Let me be."
Ọdẹ wà ń bẹ̀ fọjọ́ 3.
And she was there for 3 days.
Bí ṣe ṣe ni nígbà ọdọọjọ́ kẹta, Olúwa ní gbé ọwọ́ lé.
The third day, God said, lay hands on her.
Bá ti gbọ́ wọlé, ẹ̀mí yẹn fò jáde lára rẹ̀, ó sì lọlẹ̀.
As I lay hands on her, spirit jump out of her body And she fell.
Lójú ẹsẹ̀ tó lọlẹ̀, ọlọ́wẹ̀ ó lébi ń pa mí, mo fẹ́ jẹun.
The moment she fell, she went and said, "I'm hungry."
Ọdẹ jẹun.
And she
Ọjọ́ ọdún yẹn náà mọ̀ lọ́rọ́ kọ.
That year she got married.
Tẹ́jú ta ọdún náà lọ́rọ́ kọ.
That same year she got married.
Ẹnìkan ni ó gbàdúrà.
Somebody should pray.
Ìgbà kẹfà la lọ yìí.
We are going to six times.
Kí ni díẹ̀rì mi lọ́wọ́?
What is hindering my testimony?
Iná lè jáde lára mi.
Fire, send it out of my body.
Kí ni mo ní kí ló ṣe?
Fire, cast it out.
Màkà Ànàmàrúàdà.
Send it out. Yes. In the name of Jesus.
Kí ni díẹ̀rì mi lọ́wọ́?
What is hindering my testimony?
Iná lè jáde.
Fire, send it out.
Iná lè jáde. Iná lè jáde. Ọyọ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 . Akadari abasali akapa. Adayamaru akapa. Elomeseda yakapa. Adarí makaba. Olúwa fi iná lè jáde. Iná lè jáde. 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 Iná Olúwa lè jáde láyé mi. Iná lè jáde. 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 Ọ̀yá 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 jáde. Ọ̀yá jáde. Ọ̀yá jáde. Ọ̀yá jáde lára mi. Ọ̀yá jáde. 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 Jáde. Jáde lórúkọ Jésù. Jáde. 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 Ọ̀yá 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 jáde. Jésù Olúwa wa. Àṣẹ jáde sí ọ.
Authority locate you.
Màkà pàrọ̀ dàyà.
In the name of Jesus.
Adamari keye mekeba.
Abba Father.
Elumesele kapa.
Oh yes, Jesus.
Ayamaru kapa.
In the name of Jesus.
Kí ni díẹ̀ rí rẹ lọ́wọ́?
What is hindering your testimony?
Báyìí lolúwa sọ.
Says the Lord.
Iná tì jáde lára.
Amen. Yes.
Ẹ gbà ó.
Pray.
Ní ìgbà keje.
The seven times.
Kí ni tí ń dẹ́rìí mi lọ́wọ́?
What is hindering my testimony?
Jáde lára mi.
Come out of my body.
Come out.
Kí ni mo ní ó ṣe?
Come out of my body. Yes.
Kí ni tí ń dí ẹ̀rí?
What is hindering my testimony?
Wàá máa pàṣẹ ni o.
You have to command.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Wàá máa pàṣẹ ni o.
Command.
Ohunkóhun tí ń dí ẹ̀rí mi lọ́wọ́.
Whatsoever is hindering my testimony.
Ohunkóhun tí ń dí ẹ̀rí mi lọ́wọ́.
What is hindering my testimony?
Ẹ jáde nínú ayé mi.
Come out. Out of my life.
Bọ́ bá jí ọ̀rẹ́ kan ni.
If it's a good friend, He must live your life.
Yóò fa ayé rẹ̀ lẹ́ o. Má gbàgbé o.
Don't forget.
Ọ̀rẹ́ mi before before.
My before before friend.
Tí mò ń bá rìn.
I was still coming.
Ayé mi rákò.
My life was crawling.
Mo sì ń bá a rìn.
And I was still going with him.
Mo fowó mi sìn.
I was still my money And I was still going with him.
Mo tún bá a rìn. Ọ̀rẹ́ mi before before ni o.
before, before friend.
Olúwa wípé bọ́ ọ bá bá rìn lógún ọdún.
Said to me, If you are keep going with me for 20 years, you can't get your promised land.
O ò lè délẹ̀ lérí. Àfi bẹ́ẹ̀ bá yapa.
You must part ways.
Torí ọ̀tá ògo rẹ ni.
Because the enemy of the glory.
Olúwa kéde kí n ṣe.
What I do?
Olúwa lẹ́ẹ̀ ti múlẹ̀.
God said you've taken oath.
Mo ní kí ni ń jẹ́ múlẹ̀.
I said your vote.
Ó ní ìfẹ́ yín ti pọ̀.
Your love is too much.
Ẹ ti nífẹ̀ẹ́ ara yín.
Love each other to the core.
Lọ gbàdúrà.
Go and pray.
Kí n lé ọ jáde.
I'm going to send you out. Ah,
Olúwa dúrà wọ́n ní kí n gbà.
Oh Lord, what's prayer point?
Olúwa ní kí n lọ gbàdúrà.
Go and pray.
Ibi tí ọ̀yẹ́ ń dé mọ́.
Supposed not to go.
Tí mò ń dé.
Now let's go.
Lé mi jáde.
Send me out.
Mo wá lọ gbà 21 days.
21 days. Ah, tonight. By fire, by force.
Ẹyọ kan tí mo ń ṣe náà nù.
Yes, sir.
Ibi tí ọ̀yẹ́ ń dé mọ́ tí mò ń dé.
Ah, Send me out.
Lé mi jáde. Ẹni tí ọ̀yẹ́ ń bá rìn mọ́ tí mò ń bá rìn. Tú wa ká.
Separate us.
Ẹni tí ọ̀yẹ́ ń bá dọ̀wọ̀ pọ̀ mọ́. Tí ń bá mi rajà. Tí mo fi ń jẹ gbèsè. Ọlọ́run bá lè jìnnà. Ẹni tí ọ̀yẹ́ ń kí. Tí mo ń kí. Ọlọ́run jẹ́ ọmọ yẹn lódì. Ẹni tí ọ̀yẹ́ ń bá pàdé. Tí mo ń bá pàdé. Ọlọ́run lè dànù. Ẹni tí ọ̀yẹ́ ń bá daṣẹ́ pọ̀. Tí mo ń bá daṣẹ́ pọ̀. Ọlọ́run ṣe mọ́lé. Ẹni tí ọ̀yẹ́ ń fún lówó. Tí mo ń fún lówó. Ọlọ́run kò yẹ ẹ̀ sí mi.
Oh Lord, turn against him.
Àdúrà tó máa lé mọ́ ni.
It's a very serious prayer point.
Ààyè gbọ́dọ̀ pé báyìí ẹlòmíà lè pè lẹ́nsẹ̀. Ọjọ́ 21.
21 days.
Bí mo ti ń parí, ọwọ́ Olúwa sì pín wa níyà.
When I was through, the end of God separated us.
Nígbà yẹn láyé mi tó dìde.
And my life became meaningful.
Ẹ pariwo sá.
Shout aloud, sir.
Kí ni ń bẹ nínú ayé mi?
What is in my life?
Mo bọ́ bá jẹ́ èèyàn ni.
Someone.
Ọlọ́mọ bí ó ṣe lè dà.
God know how to send you out of your life.
Ọ gbọ́dọ̀ pín yín níyà.
He must separate you.
Kí ni tí ń bẹ nínú ayé mi?
What is in my life?
Àmàrúwá kàvàrúàmà.
Abba Father.
Tó ń takò ẹ̀rí mi.
That is opposing my testimony.
Olúwa tì jáde.
Oh Lord, send it out.
Ẹ mà ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Tì jáde.
Send it out.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Tì jáde. Ẹ̀mí mímọ́. Tì jáde. Ọyọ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 .
Ẹ̀mí bò iná bá lọ́yẹ̀ mi. Ti jáde.
Bàbá.
Jáde.
Bàbá. Bàbá.
Olúwa o.
Bàbá.
Jésù.
Bàbá.
Olúwa o.
Bàbá.
Olúwa o. Jáde.
Bàbá.
Bàbá o.
Bàbá.
Lálẹ́ yìí.
Bàbá.
Olúwa o.
Bàbá. Ẹ ti jáde. Ẹ ti jáde. Ẹ ti jáde. Ẹ ti jáde. Ẹ ti jáde.
Bàbá o.
Ẹ ti jáde. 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 Jésù Olúwa wa. Ẹ jẹ́ nìkan sàmì.
Let somebody say amen.
Mo gbàdúrà.
I pray.
Ohunkóhun tí ọ̀tá ń lò láti dí ẹ̀rí rẹ lọ́wọ́.
Whatsoever enemy are using, hinder your testimony.
Iná gbé jáde.
Amen.
Láìdé ẹtún eléyìí gbà.
Pray this way.
Agbára tí ń darí ire mi síbòmí.
Father is diverting my goodness to another place.
Máa wo
Behold,
ọ̀tá rẹ̀ tó fẹ́ pa Jésù yìí.
Enemies want to kill Jesus.
Bàbá Jésù Joseph ní òṣòwò lọ́wọ́ rẹ̀ yìí.
Joseph, he had no money.
Ẹ áńgẹ́lì Jésù ló lọ bá àwọn amòye mẹ́ta yìí.
Angel just want to meet three wise men.
Ó nǹkan mẹ́ta tí wọ́n kó lẹ̀sìn ní Jésù ó lò fọdún 3 àtààbọ̀.
Jesus will use it for 3.5 years.
Íjíbítì ní Amẹ́ríkà àgbà yẹn.
As at then, Egypt was the America.
Íjíbítì ní gbogbo èèyàn fẹ́ lọ.
People want to go there.
Ẹ rí i pé wọ́n wo Mósè ní Íjíbítì, Jósẹ́fù Íjíbítì, Jésù Íjíbítì, gbogbo wọn ni wọ́n gbé dé Íjíbítì.
Same thing with Joseph. They took them to Egypt.
Íjíbítì ló kọ́kọ́ ṣe ìwé. Igi kan bẹ ní Íjíbítì nígbà yẹn.
There was a given tree They used to produce paper, yes.
Ó ní wọ́n fi ń ṣe ìwé jáde. Tó Íjíbítì ló produce. Òun ló mú kíní kó ń pátákó tó sọ di ìwé.
God.
Tó ń lọ lúùlù nígbà yẹn. Tó ń gbogbo èèyàn ló fẹ́ lọ bẹ̀.
Who want to go there?
Owó tí Jésù ọ̀nà fọ́dún mẹ́ta àtàbọ̀ ń bẹ lọ́wọ́ àwọn amòye.
The money that Jesus was spent for 3.5 years. He was with three wise men.
Wọ́n ń gbé owó bọ̀.
They were bringing the money.
Ìmọ̀lẹ̀ kan ṣáájú wọn lọ bí wọ́n gbowó lọ.
The light was directing them to where they would take the money to.
Ó sì kù díẹ̀ kan débi Jésù wà.
And they never to get to where Jesus were. The And they lost the light.
Wọn ò sì rí iná mọ́. Ọ̀dọ̀ ọ̀tá ni wọ́n gbé owó lọ o.
They took the money to his enemies.
Wọ́n wá dọ́dọ̀ Hẹ́rọ́dù.
Get King Herod.
Wọ́n ní olùgbàlà tá a bí ń bí là ń béèrè.
We are looking for the son that the king of King Herod said, Go and look for him.
Àbí ọba Hẹ́rọ́dù ni. Ẹ lọ wádìí ẹ̀ fínífíní o. Ẹ jẹ́ mèmí náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
That means I want to appreciate him too.
Kí ló dé tí ọ̀tá darí ìrànlọ́wọ́ Jésù sínú ogun?
Why? The enemies diverted Jesus' help to where there is warfare.
Ọ̀gá sàmì.
I am here to say amen.
Agbára tí ń darí rẹ̀ síbòmí.
Your goodness another place.
Àyàmà sálí àkàbà.
In the name of Jesus.
Lónìí, agbára yẹn lánàá dà.
Today. Amen. Amen.
Láàrin láyé láǹfọ̀ọ̀nù láyé lọ́ọ̀pẹ̀.
Yes, sir. During land phone, the time the minister of God was in Ibadan.
Ìrẹsì Ọlọ́run kan bẹ ní Ìbàdàn yìí. Bẹ́ẹ̀ ni, ìrẹsì Ọlọ́run kan bẹ ní Ìbàdàn yìí.
The minister of God was in Ibadan.
Ọmọkùnrin kan lọ ìlú òyìnbó, lu Amẹ́ríkà.
A young man traveled to America.
Ìrẹsì Ọlọ́run yẹn ló gbàdúrà fún tó fi lọ.
Prayed for him before he traveled out.
Pásítọ̀ yẹn wá lọ pé fún ọjọ́ 3.
The pastor went out to call him. For 3 days.
Ó ní, "Daddy, mọ́tò wo lẹ ń lò?"
"Daddy, which car He said he have no car.
Ó lóun ò ní mọ́tò. Ó ní ọ̀rẹ́ mi ń bọ̀ wálé.
My friend is coming home.
Ó ní màá ra mọ́tò kan kó mọ́tò tó kó ránṣẹ́.
I will buy the car.
Ó ní tó bá ti délé, yọ̀bà ń gbé wá fún yín.
I give it to you.
Ọ̀rẹ́ rẹ̀ wá wá sí Nàìjíríà, ó kó mọ́tò wálé.
His friend came to Nigeria with the car.
Pásítọ̀ yẹn wá ra jíìpù nígbà yẹn.
The pastor Bought a jeep as at then.
Wọ́n wá ní ọkùnrin yẹn ra jíìpù.
The man bought a jeep.
Wọ́n wá ní ká wá gbé fún pásítọ̀ yẹn ní Ìbàdàn ní Ring Road ní Fẹ́lẹ́lẹ̀.
That the jeep will be given to the pastor at Ring Road in Ibadan, at Fẹ́lẹ́lẹ̀.
Wọ́n wá gbé mọ́tò wá.
He brought a car.
Wọ́n wá dárúkọ pé orúkọ pásítọ̀ tẹ́ ń gbé mọ́tò lọ fún ni.
He mentioned This is the name of the pastor that you give the jeep to.
Bí ìgbà tí wọ́n bá ní ẹgbẹ́ mọ́tò fún Akin tí wọ́n wá lọ ṣàlẹ̀ lọ́hùn pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Akin là ń béèrè.
Like, give Akin. And they went down. Please. Please. I'm asking of
Wọ́n ní ibi ọ̀yà wọn yà sí lọ́wọ́ ọ̀tún ni. Wọ́n wá yà sí yànà kejì, wọ́n wá lọ ṣàlẹ̀.
He went down.
Wọ́n wá ní Akin là ń béèrè.
For Akin.
Wọ́n wá ní Akin kẹ̀.
Akin, which Akin?
Wọ́n ní ẹni tí ń bẹ ń bì Akínbóròdé ní ń jẹ́.
The person that is here. Akinborode.
Tó kèé sí Akin.
It's not Akin.
Ó ní wọ́n lé Akíntọ́lá. Ó ní náà Akínbóròdé.
Well, Okay.
Ẹni yẹn wá lókè. Bóyá mo ṣe mistake.
Maybe I made a mistake. Akinborode.
Ọwọ́ ló ń ṣe mistake.
He said he made a mistake.
Kàkà kó lọ pe ọ̀rẹ́ rẹ̀ pé ta ló ní ń gbé mọ́tò fún.
He said to call his friend that Who did you send me to?
Ọwọ́ á gbé mọ́tò fún Akínbóròdé.
He gave the jeep Akinborode. Oh,
Akínbóròdé lọ́wọ́ àgbà mọ́tò.
Jesus Christ.
Akíntọ́lá wá ń retí pé mọ́tò fẹ́ẹ̀ dé.
Akintola was still expecting his jeep. Very soon his jeep will arrive.
Ó wá ń retí mọ́tò títí.
He was beating, waiting for his jeep.
Wọ́n á gbé mọ́tò wá o. Ẹni yẹn wá padà wálé lẹ́yìn ọdún kan àbọ̀.
After a year and a half, the person came to Nigeria.
Lẹ́ni yẹn wá ń béèrè pé bó o ní ṣé ẹjọ́ ìmọ́tò yẹn?
The person started asking, How I hope you enjoy that jeep.
Ó ní mọ́tò wo?
Which one?
Ó ní mọ́tò tí mo gbé ránṣẹ́.
The one that I sent to you.
Ó ní tó gbé ránṣẹ́ sí bó.
What do you mean by that?
Ó ní tí mo fi ránṣẹ́ sí yín.
I sent you.
Ó lé mi ò rí mọ́tò. Ó ní mo send mọ́tò sí yín.
I see no car. I sent what to you.
Ó lé mi ò rí mọ́tò. Ó ní ibo ni landphone wà?
Where's landphone?
Wọ́n wá lọ rí, wọ́n lọ pè lórí landphone.
They call He called his friend.
Wọ́n wá pe ọ̀rẹ́ rẹ̀ pé bóló ó gbé mọ́tò jíṣẹ́. Ó ló gbé mọ́tò jíṣẹ́.
Delivered.
Ó ní bó ló ṣe rìn. Ó ní tó bá dé Ring Road.
How come? Oh, get to You are going to Fẹ́lẹ́lẹ̀.
Ó ní tó bá lọ Fẹ́lẹ́lẹ̀. Tó bá dé Fẹ́lẹ́lẹ̀. Ó ní ẹ̀hẹ́.
Yes.
O ti get ẹ̀ lọ. Ó ní tó bá dé bí.
You are getting it.
Ó wà yà sára apá ọ̀tún báyìí.
You are getting it. You have to grab the right side.
Nínú apá òsì lọ yọ yà sí.
No, somebody left side.
Ó lọ wá lọ bí odò ní sálẹ̀ sálẹ̀.
You go to the river, downward.
Tó bá dé bí odò sálẹ̀.
And get where the river is.
Ó lọ wá rí chọ́ọ̀chì kan.
See a church.
Wọ́n kàn án. Wọ́n àti ìmọ̀ búlọ́ọ̀kù yẹn tán lókè bẹ̀ wọ́n kàn án.
Jesus.
Wọ́n ní sọ wọ́n rẹ díẹ̀, wọ́n ṣe lúfàtì, ó kù díẹ̀ kan parí ẹ̀ níta. Ó ní sọ pásítọ̀ yẹn ó dúdú ọ̀gá.
Very dark and tall.
Ó lóun ni mo gbé mọ́tò fún.
Ah.
Ó ní no.
He said no.
Pásítọ̀ Akíntọ́lá yẹn náà wà mẹ́ngbà tí ń pè.
He was there when he was making the call.
Ó ní ẹ̀dùn ọ̀nà pásítọ̀ wo nu?
Which pastor is that?
Ó ní lọ́dà side náà bí.
He said, the other side.
Akíntọ́lá wa ní ẹ̀dùn ẹ̀dùn ìgbà wo lẹ send mọ́tò?
Akíntọ́lá said, Wait, When did you send that car?
Wọ́n lọ́dún kààbọ̀.
He said, yeah, yeah.
Ó ní èmi ni mo lọ bá yà sí mímọ́.
He said, ah. I was the one that blessed the jeep for him.
Ó lọ ya mọ́tò ara rẹ̀ sí mímọ́ fún ẹni tí ogun tiẹ̀ jẹ́ wọ́n gbé mọ́tò lọ bá.
Jesus Christ.
Ó lé mi mọ́ bá yà sí mímọ́ lọ́dún kààbọ̀.
I was the one that prayed.
Wọ́n ní mọ́tò rẹ ni.
That's in This man.
Wọ́n ní mọ́tò mi ni. Wọ́n ní ẹ.
Said yes.
Mọ́tò mi wọ́n ní ẹ. Mọ́tò mi ni wọ́n ní ẹ. Ẹ ó ní ẹ má worry.
He said, "Don't worry."
Ó ní ẹ má worry, daddy.
Don't worry, daddy.
Gbàǹbá ti travel tó bá dìgbà mi tọ́lọ́mbà ti ràn mí lọ́wọ́.
When next I travel, I'll be up to you later.
Ìmọ̀ ṣe ti yín náà fún yín. Ajẹ́pẹ́ ni Ọlọ́run kọ pé yóò gbà nù.
Ah.
Ẹ kẹ́ ìwọ agbára tí ń divert rẹ̀ mi.
Yay. You God is diverting my goodness.
Iná bọ́ọ̀lù ọ́.
Fire consume you.
Agbára tí ń darí rẹ̀ mi síbòmí. Iná bọ́ọ̀lù ọ́. Aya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 .
Ẹ̀mí mọ̀ o.
Ayamasali akapada. Akeye meseda. Iná Olúwa. Ọya bọ́ọ̀lù. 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 Iná Olúwa. Iná Olúwa. Iná Olúwa. Iná Olúwa. Ọya bọ́ọ̀lù. Iná Olúwa. Ọya bọ́ọ̀lù. Ọya bọ́ọ̀lù. Ọya bọ́ọ̀lù. Iná ẹ̀mí mímọ́. Ẹ bọ́ọ̀lù o. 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 Jésù Olúwa wa.
Amen.
Láìdé.
Bàbá mi.
Àní kí ni rẹ Jésù ń ṣe nílé ọ̀tá?
Tell me what Jesus goodness is doing in his enemy's house.
Àyà kàfádà limaru àkàpàyà. Kí ni rẹ Jésù ń wá nílé ọ̀tá sẹ́?
What is goodness doing in his enemy's house?
Àkàdá yamakaba. Ta ló sàmì?
Amen. Say yeah.
Agbára tí ń darí rẹ̀ síbi tí ó yẹ kó lọ.
Father is diverting your goodness to where it's supposed not to go.
Mo gbé Olúwa sókè.
I raise the Lord.
Mo pe Ọlọ́run àwọn àpọ́tẹ́ẹ̀lì.
I call upon God of the apostles.
Ta lẹni ó sàmì?
Who have amen to say?
Iná bọ́ọ̀lù agbára yẹn.
Consume it, amen. In the name of Jesus.
Kapa. Àkèyé mẹ́rù àdá.
Abba Father.
Akéde Jésù wáṣẹ̀ lọ́dọ̀ ọ̀tá.
What is goodness doing there? In his enemy's house.
Àti òsẹ́ni ọ̀tá ò lé mi wò.
So there is nobody that can shake.
Àṣẹ jáde sí ọ.
Authority locate you.
Bí wọ́n bá lè dẹ̀wò sí Jésù.
If they able to track down to you,
Ah. Àmàkà fàdáyà màsálì àkàpà. Májàmú tí wọ́n fi ń darí rẹ̀ sọ́dọ̀ ẹlòmíì.
Covenant they use to divert to another person.
Àṣẹ jáde sí ọ. Májàmú yẹn bàjẹ́.
The covenant is destroyed. Amen. Amen.
Láìdé ìrántí ọlọ́nkan ọ̀gá wa ni.
A minister of God, our boss.
Wọ́n lọ ṣèṣọ́jí ọ̀sẹ̀ kan.
He went to anchor
Nígbà tí owó níyì, wọ́n lu àti interpreter.
When money was He went there with his interpreter.
Nígbà wọ́n kúrò níbi ìsọjí, wọ́n fún ẹ lẹ́ńfẹ́lọ́pù.
When he left the center, he was given an envelope.
Wọ́n fún interpreter lẹ́ńfẹ́lọ́pù.
The interpreter was given an envelope as well.
Ìsọjí ọjọ́ 5 ni wọ́n ṣe.
5 days crusade.
Wọ́n dẹ̀ délé.
When he got to He opened his envelope.
Wọ́n já envelope wò. Wọ́n bá 10,000 nínú ẹ̀.
He saw 10,000 out there.
Wọ́n dẹ̀ lu Èkó lọ ṣèsọjí ni.
He went to Lagos.
Wọ́n wá wò pé 10,000 àti ajẹ́.
Always been a
Wọ́n ní bọ́yá tí wọ́n wò pọ̀ tọ́ sí mi nù.
Maybe that is what I deserve to It is up to a minute.
Kò tó bí ìṣẹ́jú kan. Ní interpreter bá dé.
Interpreter- Atana.
Ó ní bí wákàtí kan. Daddy, mo délé mo padà wá ni.
Daddy.
Àwọn people yẹn try o.
I'm back. Those people, they really tried.
Wọ́n try o.
They really tried.
250 ni wọ́n fún mi.
They gave me 250.
Wọ́n ní 250 bó.
He said, What do you mean by that?
Wọ́n ní 250 wọ́n fún mi.
250,000.
Wọ́n fún mi 250.
I was given 250.
Bàbá ní.
That he said,
Àbí wọ́n ṣe owó fẹ́mi ni.
Or maybe they gave me the wrong money.
Ó jẹ́ fi lè fún wọn interpreter ní 250.
How can they give you 250?
Ajẹ́pọ̀ yẹ kán fún mi ní 1 million.
1 million.
Àbọ̀wọ́ gẹ̀ẹ́tì má ni wọ́n fún mi ní. Wọ́n bá gbé fóònù. Wọ́n bá pe Èkó.
He called those that
Àwọn yẹn ní daddy sẹ́ ti dé Ìbàdàn. Wọ́n náà ti dé Ìbàdàn. Ẹ kú sí Olúwa o.
Well done, sir.
Ẹ kú sí Olúwa, Olúwa ó ṣàgbára tó ẹ tí àtúpè yín gbà mí. Wọ́n ní mo ní dúpẹ́ ní owó tẹ́ ẹ fún mi, 10,000. Ẹ ṣé o, ìjọ Ọlọ́run ọmọ tẹ̀síwájú. Wọ́n ní 10,000 bó.
Ẹgbẹ̀rún márùn kẹ́.
Interpreter yín ló ní 10,000.
10,000.
Ẹ̀yin lẹ́ni 250. Bàbá ní à interpreter wọ́n fún 250. Wọ́n ní bàbá, ẹ pààrọ̀ rẹ̀ padà. Bàbá bá ní mo gbọ́. Bàbá bá kọjú sí interpreter pé bọ̀bọ́ lọ́n ti fi orí nù.
That's how God want you to be.
Máa lọ, máa lọ, máa lọ. Bàbá bá mú 10,000. Mo wá rí daddy, daddy, kílẹ̀ wọ́wọ́ rí òkè. Wọ́n ní ìsúnlé mọ́. Wọ́n ní gbógun interpreter mi sẹ́jọ́gùn mi lọ. Ẹ̀kẹ́ ẹ̀yin agbára tí ń divert ire mi, tí ń divert ire mi síbòmí, ẹ lànà dànù. Ọyọyọyọyọyọyọyọyọ.
Ẹ̀mí nù agbára.
Ẹ lànà.
Ó yá o.
Ẹ lànà.
Lànà o.
Lànà, ọ̀yà, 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 lànà, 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 gbiná ọ̀yà, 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 gbiná. Jésù Olúwa wa. Láìdé.
Bàbá mi.
Àní kí ni rẹ Jésù ń wá lọ́dọ̀ ọ̀tá?
Ah, agbára lé bàbá rẹ̀.
Wàhálà dé o.
Ẹ̀mẹ́mẹ́mọ́.
Ah, wo mi o, mo lọ parí ìjà kan ní ìta mẹ́rin gàngán sí.
I went to Ita America to make peace.
Pásítọ̀ ń lo Mercedes regular Benz.
The pastor was using medicine of regular Benz And he developed fault.
Mọ́tò pásítọ̀ gorí odó. Evangelist chọ́ọ̀chì.
He's evangelist of his church.
Wọ́n bùn ní mọ́tò mẹ́rin láàrin oṣù 6.
Four vehicles within 6 months.
Evangelist ọ̀wá lè gbé mọ́tò dé chọ́ọ̀chì.
He did not.
Àwa park mọ́tò sọ̀kan.
He used to park far away.
Àwa fẹsẹ̀ rìn wọ chọ́ọ̀chì.
Turn to church.
Àwọn èèyàn lọ wá pé pásítọ̀ pé evangelist yìí ìmọ̀ ń pààrọ̀ oríṣi mọ́tò.
Call the pastor. Evangelist. Changing his car on Pastor said, "No, you have He said, yes.
Pásítọ̀ ní òní mọ́tò. Wọ́n ló ní mọ́tò kò gbé wá ni.
He's not just taking the church.
Pásítọ̀ bá pè é.
Pastor called him.
Ó ní wọ́n bùn mí ni.
He said, "I was given."
Pásítọ̀ ní mélòó?
Pastor how many?
Ó ní mẹ́rin.
He said four.
Pásítọ̀ ní láàrin ọdún mélòó?
How many?
Ó ní lóṣù 6. Pásítọ̀ pé mọ́tò tó lógorí odó yìí. Ìbọ̀ wọ̀.
I'll fight with you.
Ọmọ pé mo ní pè.
You have calling.
Gbogbo tí mo ní ní ìfibọ̀ fà á.
Every I used to fight with you.
Màsáàlì kàpà. Gbogbo tí mo ní ní ìfibọ̀ fà á. Ìjì ọmọ bí mo ṣe rí. Ìjì ìṣe kínní kankan. Ah, bí ọ̀rọ̀ run o.
I'm not easy.
Wọ́n wá pè mí pé wọ́n á parí ìjà.
I was called to make peace.
Mo wá béèrè pé bó o ní wọ́n ṣe gba mọ́tò?
I asked him, "How did you receive those cars?"
Ó ní ẹ ṣé daddy.
He said, "Thank you, Daddy."
Ó ní tí daddy bá ti rọ̀jò àdúrà léèyàn lórí.
After that, he must have prayed for people.
Wọ́n wá ní evangelist lọ́rọ̀ omi fún ọ ní ibi kànga àánú.
Now say evangelist. Go and give them water.
Tẹ́ ẹ bá délé ká ẹ máa fomi ń wẹ̀.
Please to bath.
Ẹ máa ọjọ́ ti lọ. Tẹ́ ẹ bá délé ẹ máa fomi wẹ̀.
That's you talk about.
Wọ́n á wá gbé omi fún ọ.
He will not give them water.
Evangelist ló bu omi fún wọn.
He was the one that gave them water.
Tí wọ́n bá ti wá fomi wẹ̀, tí wọ́n bá ti rí ìyanu, wọ́n á ní ọwọ́ evangelist yẹn dáa.
He said the hand of that
Ọwọ́ kan tó bomi fún ata fomi wẹ̀ níyanu dé.
Jesus Christ.
Pásítọ̀ ní rọ̀jò àdúrà.
Was praying.
Pásítọ̀ ní gbòòrò lẹ̀.
Was giving them He was to give them water.
Pásítọ̀ ní pàṣẹ kẹfàǹjẹ́lìsì ọ̀rọ̀ mi. Ẹni ọ̀rọ̀ mi ní gbèrè àdúrà. Mo wá ní bàbá wọ́n ní bẹ́ẹ̀ wọ́n ṣe fún ọ mọ́tò mẹ́rin. Ó ní bẹ́ẹ̀ ni sà. Ó ní wọ́n wá ń bínú, wọ́n wá láwọn ó ṣe pé, wọ́n wá láwọn ó ṣe pé, wọ́n wá láwọn ó ṣe pé. Mo wá ní bàbá ẹgbọ́n sẹ́ẹ̀tún ṣe pé àwọn nínú ń bí mi ní.
I said, "Daddy." You still want to He said, "No, I'm angry."
Mo ní inú burúkú ẹjẹ́ méjì ọ̀pá yín, nǹkan ń ṣe yín, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ẹ mọ̀ pé ogun yín ni ọ̀sẹ́.
You are the one that don't You are here to overcome your battle.
Wọ́n ní kúńbà kọ̀ kúńbà nìyẹn.
Ọ̀tọ̀ lẹni tí ń gbáre, ọ̀tọ̀ lẹni tó ṣiṣẹ́. Mo wá ní evangelist Adájọ́ akéèlè mi.
I said, evangelist. Yes, sir.
Máa gbọ́ dájọ́ tèmi o.
Yes, my judgment.
Torí bàbá rẹ ní dọ̀bálẹ̀.
Prostrate.
Dẹ́sẹ̀ tó wọn mú.
Hold his right leg.
Ọba dẹ́sẹ̀ mú.
He did so.
Bàbá ẹ̀ gbàdúrà.
Daddy, pray for him.
Bàbá ní
He said, Ah,
ọmọ burúkú, ó ti ṣe nǹkan burúkú ni.
Ọkọ̀ mẹ́rin.
Mo ní àní ẹ̀sùn rẹ̀ lẹ́rọ̀.
Blessing.
Bàbá bá ní yóò dà fún ọ.
Shall be well with you.
Yóò dà fún ọ, yóò dà fún ọ. Mo ní ẹ yóò dà fún ọ. Evangelist, ṣé kí n dájọ́?
Evangelist. You want me to judge the case?
Ó ní dájọ́.
He said yes.
Torí sí ẹ̀ náà tọ́wọ́ àbí ọdún ọpẹ́ sí ẹ̀ náà ká mọ́tò mẹ́rin ní ìsìn.
Sienna. Yes.
Gbé sí ẹ̀ náà fún G.O.
Give your G.O Sienna.
Ah, ó ní máa gbé wá fún ọ lálẹ́ yìí.
He said tonight I'll give it.
Bàbá ní ayé rí ò ní bàjẹ́.
That is it. Amen.
Ọmọ ara àánú gbà.
Amen.
Ọ̀nà òní dímọ̀ ọmọ. Mo ní mo dáre àbí ń dáre? Mo ní mo dáre, mo lọ dàárọ̀. Bàbá ẹ̀ ṣe pé, àbẹ́ ẹ̀ ṣe pé, ah, ó ní bí n bá ṣe pé kò mẹ́mi àti ilé mi.
Right. Fantastic sagacity.
Lágbà èèbó wo tó lè wọ́n sagacity?
Fantastic Sagacity.
Láàárín.
Yes, sir.
Àwọn èèbó tiẹ̀ yìí.
Abba Father.
Ọ̀dọ̀ bàbá Wọlé Ṣóyínká ló ti jí ẹ̀kẹ́.
Yes, sir.
Mọ́tò tó yẹ kí jí o sùn.
That the Gio's car.
Tógùn lẹ́fà.
Pẹ̀lú omi lásán. Olómi.
Evangelist bàbá olómi láàrin.
Yes, sir.
Bọ́ ọba kọ́rù mọ́tò ìmọ̀ àti kẹ́tọ́ ọmọ ọkùn Mary Kay lọ́mọ lò wá sọjí orí afẹ́fẹ́.
Ah. Abba
Ọmọ sànmọ́jú wa ni a máa bèrè pé sọ́kùn ní àbòbí.
Ẹ jẹ́ fi dán mi wò náà.
Ẹ ìkan fi dán wò náà.
Yes, sir. Kí n Ah, mo jẹ́
Ẹ̀rù ẹ bà mí ni. Ó tí ìkórú mọ́tò gan àti kẹtọ́ nílélẹ́ 48 ẹ̀kẹ́.
Hey.
Agbára tí ń darí rẹ̀ mi síbòmí.
My goodness another place.
Ẹ lànà.
Catch fire.
Kí mo ní ó ṣe?
Catch fire.
Kí ni mo ní ó ṣe?
Catch fire tonight.
Ẹ máa sọ pé ẹ máa lànà.
Catch fire.
Làgàtìkì àbí kí ló ń gbé wọn?
Sagacity.
Sagacity.
Yes, sir.
Ẹ̀kẹ́.
Shout.
Ẹ̀yin agbára tẹ́ ń darí rẹ̀ mi bò mí.
Power. My goodness another place.
Ẹ lànà dànù.
Catch fire.
Ẹ lànà dànù.
Catch fire.
Ẹ lànà dànù.
Catch fire.
Ọyọyọyọyọyọyọ.
Lórúkọ Jésù.
Káyà máa ṣàyà. Èké yá màrú àmà. Enu mèsèdà yakapa. Ẹ̀lànà dànù. Ẹ̀lànà dànù. Ẹ̀lànà dànù. Ẹ̀lànà dànù. Ẹ̀lànà dànù. Ẹ̀lànà o. Lórúkọ Jésù. Ẹ̀lànà, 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 ẹ̀lànà. Ọ̀yá lànà dànù. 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 Ọ̀yá lànà, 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 lànà. Ọ̀yá lànà dànù. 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 Ẹ̀lànà, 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 ẹ̀lànà. Ọ̀yá bínà, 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 bínà. Ọ̀yá bínà, ọ̀yá bínà, ọ̀yá bínà, ọ̀yá bínà, ọ̀yá bínà, ọ̀yá bínà. Jésù Olúwa wá. Àkádàrí máa kàfáyà màsádà.
In the name of Jesus.
Ẹdùnkè yẹmẹsẹdálẹ kaba.
Abba Father.
Adarí maka yamarua.
Oh yes, Jesus.
Elu meri egege ya.
In the name of Jesus.
Adalẹ kẹrù gẹgẹ ya makaba.
Yes, Lord.
Agbára tí ń darí rẹ̀ bò mí.
About your goodness around place.
Iná gbẹ̀mí lálẹ́.
Fire swallow it. Amen. Amen.
Ah, ọjọ́ ti lọ.
Time is fast spent.
Ah, wọ́n láàrin.
Yes, sir.
Ìwọ tó jẹ́ pé ọmọ tọ́kì bí ẹni tí ètò ni.
Abba Father.
Torí bí ẹ bá ikọ́rú mọ́tò fún ọ, aṣọ rẹ tó gíní lọ́mọ wọ̀.
Abba Father.
Ojoojúmọ́ lẹ̀gí ọmọ ya, ọmọ kẹ̀gẹ̀ sí i. Ìwọ tí mo mọ̀ pẹ̀lú àwọn tẹ́dí àràmọ̀dì tí òun tàn ṣe kí tó náà ẹ gbàdúrà.
Ìṣèlú àlejò.
Pásítọ̀ kan tó rèé o.
Another pastor.
Ó mú pásítọ̀ rẹ̀ lu Èkó.
He took his pastor friend to Lagos.
Bá ń gbàdúrà fún àǹtí Kẹ́mi, àǹtí Kíkẹ́.
Pray for Sister Kike.
Wọ́n dẹ̀ lọ bá ní Òjòdú.
And they went to meet her.
Wọ́n dẹ̀ délé àǹtí Kíkẹ́ lójòdú.
To Sister Kike's house.
Wọ́n dẹ̀ súre fún àǹtí Kíkẹ́ tán.
He blessed her.
Pásítọ̀ tó mú lọ́kàn sọ pé Ọlọ́run kó súre fún yín, Jésù Olúwa wa. Pásítọ̀ kejì lọ́rọ̀ ju àdúrà, rọ̀ ju àdúrà, rọ̀ ju àdúrà yìí.
Pray in for her.
Pásítọ̀ tó mú yẹn lọ yìí, ó rọ̀ ju àdúrà títí.
He prayed.
Nígbà wọn ń jáde lọ, àǹtí Kíkẹ́ bá sì àdénú ọgbà lọ́ba ń bi pásítọ̀ tẹ́lẹ̀sẹ̀ mú wa pé kí lorúkọ ti yín?
When they were going out, Sister Kíkẹ́, see them And the pastor that he brought. What is your name?
Ó lóko mi ni.
He said, "This is my name."
Ó ní ṣé ṣọ́ọ̀ṣì yín ní bọ́ọ̀sì?
He said, "Tell me if your church have a bus."
Ó ní òsì.
He said, "No."
Ó ní ẹ wá gbé
He said,
bọ́ọ̀sì mo bùn yín.
Come and take The man said,
Ẹni yẹn ní kí n wá gbé kẹ, ó ní bẹ́ẹ̀ ni.
He said, "Yes."
Ó ní ẹni ó mú mi wá ní ó lẹ́ni lọ́kàn mi bùn.
He said, "You are the one that
Ẹni pásítọ̀ tó mú yẹn lọ ti ń gbàdúrà fóbìnrin Kíkẹ́ látọdún 6.
He has been praying for her for the past 6 years. Huh?
Ni ọba ní ó yẹ fún mi nọ́mbà yín.
Give me your number.
Ẹ wá gbé mọ́tò yìí lọ́la. Àwọn iṣẹ́ tí mo fẹ́ parí lára ẹ̀, mo fẹ́ parí ẹ̀ dọ̀la. Ní ọba ní ẹ gbà lọ́wọ́ daddy pásítọ̀ tán mú mi wá, ọ̀rẹ́ mi ni wọ́n.
He said, "It's my pastor."
Wọ́n bá ní pásítọ̀ pé fóònù.
The pastor 00.
Lọ́ba ní 080 kíní kankan. Wọ́n bá dá iná ẹni yẹn bá tẹ nọ́mbà, lọ́ba dẹ̀ ní ọba wọlé. Ó ní wrong number lẹ fún mi àbí? Ó kàn já fóònù gbà lọ́wọ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Ó dẹ̀ dá nọ́mbà ara rẹ̀.
Dá nọ́mbà.
Ó dẹ̀ fi pe nọ́mbà òun. Ó lè wá gbé mọ́tò lọ́la. Sórí tí wọ́n fi dé Ìbàdàn bí wọ́n tẹ́jọ́ dínú ni. Sẹ́ẹ̀mù làkàṣẹ́rà. Pásítọ̀ tí wọ́n mú lọ, ó ń ọ̀fẹ́ mú làkàṣẹ́rà kan má bàa pọ̀ sí ẹ̀ pé ọ̀rẹ́ ojú ọ̀rẹ́ lè kàn.
The pastor that Bẹ́ẹ̀ni ọba gbàdọ̀rùn.
Bọ́ọ̀rẹ́ ṣe wọ̀ Ìbàdàn ló ní òjò mo lọ wà.
Ah.
Mo ní mo wà lórí òkè. Ó ní mo gbọ́dọ̀ wà á rí ọmọ ọba wà. Ọba wa bá mi. Ó ní ó lẹ́yìn òjìyà.
He said this people I will beat somebody.
Ó ní wọ́n lùyàn. Ó ní wọ́n pààyàn.
I will kill somebody.
Ibi orí èèyàn.
I will get somebody behind.
Ìṣèyàn léṣe.
I will injure somebody.
Mo ní ká wálẹ̀ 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 wálẹ̀.
I said, "Calm down. Down.
Kí ló dé?
What happened?
Ó ní pásítọ̀ lágbájá ni o.
Pastor so-so.
Ó ní mo mú lẹ́yìn.
Took him somewhere.
Wọ́n ní ọwọ́ àgbẹ̀ mọ́tò. Ó ló ti lo oògùn sára ni o.
They used time.
Wáyé tí wọn ò bẹ̀mí tí ń bọ̀.
Then why I was not given.
Mo lógun tiẹ̀ ọ̀sẹ̀ ni.
I said you have overcome your battle.
Ọjọ́ ti lọ. Ohun tó yẹ kán fóònù náà fún pásítọ̀ rẹ̀.
Jesus Christ.
Lọ́ba ní ó ní wọn ò bí dáa kọ́ lọ.
He dare not.
Ó ní mọ́tò wọn yà jẹrà abẹ́ ni kò gbọ́dọ̀ débẹ̀. Mo ní yọ jẹrà abo. Wọ́n bóyá ní nǹkan ní ọmọ gbé. Nìyẹn bá pè mí pé daddy, ọmọ tí ń yọ mí lẹ́nu.
Ah, daddy.
Ọmọ fẹ́ pa mí, mo ní mo lè pọ́ lọ gbé mọ́tò lọ́la, kó o gbé mọ́tò wá. Gbé mọ́tò wá kẹjọ mọ́ jayé. Ọ̀yẹ́ bá lọ gbé mọ́tò dé, lọ́ba ní ó ti gbé dé. Daddy, aṣọ òjò àbí lọ́nà mọ́rí pẹpẹ ni. Ọmọ múranjọ Sunday, ó lóun ó kò tọ́ọ̀gì méjì. Ó nígbà tí bá ń wàásù lọ́wọ́ ló ń lọ ra mú pé ọ jẹ kúkú yà. Mo ní bọ́ ọba nà tó bá gbé mọ́tò yìí fún ọ, ó lè má lọ́sẹ̀ kan tí èjà mù torógùn rí ọ̀sẹ́ bógun ọ̀bá ṣẹ́ ògo ò lè wá. Lọ gbàdúrà kí agbára diversion tí ń divert ire rẹ kọ́ parẹ́.
Go and pray. For the power of diversion that is diverting your goodness.
Irú èèyàn èèbó wo ló tó fẹ́ fi sọ yẹn?
Simplicity parodianism.
Ní ìyẹn.
Yes, sir. Oh God.
Mo gbàdúrà.
Yes, sir.
Jẹ́ ìran àṣì Olúwa.
Abba Father.
Àmọ́ bí o ti ń rè èbó tiẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bóyá tí kéèyàn gan ní fún ọ.
Jesus.
Mo gbàdúrà.
Hey.
Ó yá, gba ire rẹ.
Amen. Jesus.
Gba ire rẹ.
Amen.
Gba ire rẹ.
Amen.
Ah, yóò dáa fún ọ láìdé. Gba ire rẹ. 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 Lọ ní ẹ̀rí. Lọ ní ẹ̀rí. Gba ẹ̀tọ́ rẹ.
Amen.
Bẹ́ẹ̀ lolúwa sọ.
Amen.
Kò yí padà.
Amen.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Gbogbo ẹyẹ tí ọ̀run ń lò lọ́nà kan àti lọ́nà mi ẹ lọ rí àánú gbà.
You that heaven is using. In one way or the God of famous, amen.
Ẹ má má dá lóhùn èbó rí ọkọ̀ rẹ tì.
Ah.
Bẹ́ẹ̀ni.
Gaga to gaga.
Ìfèdè fún àwọn egédé nu.
Abba Father.
Abba Father kẹ́ni. Abba Father yẹn nú Bíbélì lọ́wọ́.
Ó wà ńbẹ̀.
Ó lọ́kọ̀ nẹ́ẹ̀tì wa tá a fi ń pe Jésù.
Hallelujah.
Sọ ma pé mi ò túrí.
Yes, sir.
Màá sọ Abba bàbá, Abba bàbá tá à ń pè.
Òun ló connect wa pẹ̀lú Jésù mọ́ Ọlọ́run. Ó ní magnet tó so wá pọ̀. Ṣùgbọ́n torí mi ò ráàyè láti yànnàná rẹ̀, ó ní torí rẹ̀ la fi ń pe Abba Bàbá. Tó sọ wá rí Abba Bàbá wọn tí mo bá ń tú lọ́kọ̀ọ̀kan fún ọ.
Yes, sir.
Èdè yẹn ní ń tọrọ mọ́. Tòdí ogun bá lè débì kan, ó ní àwọn àdúrà tó o máa gbà pẹ̀lú sáàmù. Tó o bá wá ń pe Abba Bàbá, tó o wá ń gbà pé Olúwa, bó o ló ṣe rí báyìí, tó o bá jẹ́ nǹkan gangan lọ ń wádìí, bàbá tí ń bẹ lọ́rùn ọ̀la tí yóò gbọ́.
Yes, sir.
Ṣùgbọ́n má jẹ́ ń sọ́dé bá ń ajẹwàrà ní ọ́, ó sì kéré. Mo gbàdúrà.
Olúwa mi.
Ẹ lọ rí àánú gbà.
Amen.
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 Ẹ lọ ṣe rere.
Amen.
Àánú wá yín rí.
Amen.
Ẹ ṣe rere.
Amen.
Àánú wá yín rí.
Amen.
Ẹ ṣe rere.
Amen.
Àánú wá yín rí.
Amen.
Ẹ ṣe rere.
Amen.
Àánú wá yín rí.
Amen.
Ayé yín dìde.
Amen.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Ìṣọ́ òru ń bẹ lálẹ́ yìí o.
We have all night tonight.
Má fi gbogbo ara sùn o.
Don't sleep off.
Aago 1 night of deliverance. Aago 1 aago 3 náà ni.
1 a.m. Yes, sir.
Wákàtí 2 níwájú Ọlọ́run lóru gànjọ́.
Just 2 hours. It's not too much.
Ìṣọ́ òru kan biribiri mẹ́ta ni o.
Yes, sir.
Ìwọ náà jí lálẹ́ yìí o.
Wake up tonight.
Jí lálẹ́ yìí o.
Wake up tonight.
Já gbàdúrà o.
Let's pray.
Àdúrà nígbà kìí tagbára.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹnìkan send friend request yìí Ọkọ̀ Prophet Taiwo.
Somebody sending friend request to people. He wrote, Prophet Taiwo.
Prophet Òjó wá bracket ẹ̀, ó fi Taiwo sí.
In bracket, Taiwo there.
Ó wá send, èmi kọ́ o.
That's not me.
Mọ́ accept ẹ̀. Àwọn tó ti send friend request lónìí, wọ́n ti fẹ́ lé ní 4,000.
Don't accept his request. Those that you send request to.
Ó tún gbé fọ́tò mi bẹ tí mo kúnlẹ̀ bí ẹni ọwà biribiri oṣù 6.
Put a picture Jesus Christ.
Mo tún wo, mo ní sẹ́mi náà ní àbòjí mi gbé.
Ah.
Mo wá rí pọ́ lọ ya fọ́tò mi kan ló gbé ibẹ̀, fọ́tò mi, ara fọ́tò mi kan lọ́kàn yọ.
He's a criminal.
Èmi kọ́ o, ó fo fence ni o.
Yes.
So mọ́ accept yẹ o.
Don't accept his friend request.
Bọ́bá dẹ̀ ní ọ̀sánwó sọ́fánẹ́ẹ̀jì.
You guys pay money to an orphanage.
Èmi kọ́ o.
That's not me.
Tí Olúwa bá fún ọ lórí ọ̀fẹ́ àti ṣe nǹkan kan, nọ́mbà tí mò ń dákọ̀ yẹn ni wàá pè.
You call the number.
Tí o bá sì lórí ọ̀fẹ́, ìyẹn ò sọ pé àdúrà rẹ ọ̀gbá o.
Have the grace yet. Doesn't mean your prayer is not answered.
Àdúrà rẹ gbà o.
Prayer is answered.
Ó ní ẹ̀rí o.
Amen.
Nọ́mbà yẹn ni 080 50 27 57 79.
00 50 27 79.
Àdúrà rẹ ọgbà o.
Amen.
Á pàdé lóru nínú ẹ̀rí.
We meet Yes.
Gbogbo ènìyàn, ẹ pàtẹ́wọ́ fún Ọlọ́run dáadáa. God bless you all. Bye for now.